بالبينات قالوا هذا سحر مبين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون، وإن جندنا لهم الغالبون. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث، فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. وعباد الرحمن الذين يمشون على الأرض خونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. زمرتي أهلي ونفسي لك من دون المراهي، زمرتي أنت مرادي في الصباح والمساء، أنت قد أحسنت صنعا لترى دون العناه، أنت فخري في الأنام، في أمامي وورائي، لك لك دوما يقول شاكرا لك في العطاء، وجزاك الله عني زمرتي خير الجزاء. دائما أرجو من الله بالنبي بدر ديائي فضله والعون منه لك من دون انتهاء. واغفرن لأبواتي يوسف رب الباهي ثم ديكو فاعف عنه خالقي رب السماء. صل سلم على النبي محمد وآله أهل الهداية وصحبه الطيبين وآله أهل الهداية وصحبه الطيبين. Olè Ọlọ́run tó ń jíṣẹ́. Ṣéúlà bíbù Ìṣọlá Àdámàláwù àyàtàkùn jẹ́ ká rí bàbá pẹ́ wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́. Ṣéúlà bíbù Ìṣọlá Àdámàláwù àyàtàkùn jẹ́ ká rí bàbá. Àgbàjì náà tí ń yé ènìyàn tó bá ti dògbò ayé. Ibẹ̀ lẹ́rú tí ń dọ̀mọ ìdùnnú ká tún padà dògo. Àmú ìmọ̀gẹ́ ṣe bá dájì máa ní aláwùrà gbèsè. Táwọn èèyàn ń bú nínú rẹ̀ ṣẹ̀mí tó kárí àgbáyé. Ẹ̀sìn jẹ́ ṣe bá dájì ìpínlẹ̀ tó gbé súnà lérí. Àbí ta ló máa ń dáhùn gbà sí ká tún wá ìyàwó? Láwàní nínú súnà nàbí ni ṣe bá gbàjì lówó. Ogún tí wọ́n jẹ lágbàjì máa ní kàkọ́ níyàn ní kéwú. Kàmọ́nà kàtún fi ní mọ̀nà ẹ̀ka gbàjì kú iṣẹ́. Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Làbíbù Ìṣọ̀lá Àdámàláwà yàtàgò jẹ́ ká rí bàbá.
أعوذ بالله بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
رسول لكل العالمين إمامنا.
Àsìkò yìí kò bá ọ̀rọ̀ tó pọ̀.
أكرمكم الله.
Ọ̀rọ̀ ń bẹ́ ń kalẹ̀ sàtàrù sàtàrù li ulumi sàtàrù li fuhumi sàtàrù mugawa.
رسول لكل العالمين إمامنا.
Mo kí bàbá wa láti táǹkẹ̀ sábì kẹ̀bí, mo kí púpọ̀. Bàbá wa láti òkè o, mo kí wọn púpọ̀. Gbogbo àwọn bàbá wa asadu lè fẹ́ dọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Eléyìí tá a fẹ́ ṣe yìí, eré ìpalásán ni.
على قدره خلقا وربي يشهد.
Àtàwọn aṣáàkìlẹ̀ wò ní ilé yìí, ilé bàbá wa náà ni. Àwa wo ilé wa wò ní sábà ń pèbè kan nílé wa tà bàbá wa ń bẹ̀. Àdẹ́pẹ́ àti pèrè wa nírọ́. Àwa wo ilé wa wò ní. Torí pé ó wà àwọn àbá yẹn níjọ bí gbogbo wa. A sì nígbà kí ilé wọn bàjẹ́. Ìjọba bàjẹ́, gbogbo àyà àjọ kọjú sí nǹkan náà.
أكرمكم الله.
Gbogbo ẹ̀yin tíyàn lápapọ̀ tí bá ti rí báwọn náà kó ti kárí. Mo kí olùgbé mi gángan déyà yìí pẹ̀lú wàhálà àti fóònù àbáwa Ibrahim nínú àwọn ọmọ bàbá náà ni wọn pípé yẹn pọ̀ tí mo sáà fi débi nítorí pé Mo nídìí àti ṣe mùláàdọ̀ ọ̀rọ̀ kan sáwọn èèyàn. Gbà tí ń gbọ́ làbárí ilé yìí, tí mo fẹ́ ṣe náà pè ní ọlọ́run màlága, náà pè ní tààjìlì lè mọ̀sára. Ọ̀rọ̀ mi lè má fẹ́ wáyé mọ́ nítorí jáwù. Àmọ́ kí sáré lọ bí nǹkan tí ó jẹ́ kókó tí mo fẹ́ yé ná. Tó ṣe pàtàkì ń bọ̀ wá kíya wa àgbà. Ọmọ ọmọ bàbá. Kò sí nǹkan máa ń ṣe ní ànábì. Ẹ yọ̀bọ̀ ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Tí ayò pàmìtì Fatima àti dá sí. Tóbi ní ọba tí lọ́sọ̀rọ̀ ni wò ní gbólógún. Ó kàn jẹ́ pé Lisa kárí mísìlò azìlè Musa yé yìí ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbọ́n tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè nílà káyọ̀ tó, ẹ̀ lè jàdífà. Nígbà tí yàrá tó wá jàdífà tó ṣe kó lọ́kọ́ wáyé o, wọn ò lè yọwọ́ ẹ̀kọ́ láwo. Ilé ọba yàrá ilé o. Èyí nílé ọkọ kó má nílé bàbá. Wọn ò lè yọwọ́ Fatima kó láwo ilé àlẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lá àwọn fẹ́ẹ́ dán wò ló kọ́ sí wàhálà yẹn. Wàhálà àtàyè tí ń lọ lágbàáyé yẹn. Sáré ẹni tí ò bá mọ kéwú kò ní mọ ti ṣẹlẹ̀. Ogo tí a mú yìí nínú alámùsùlámì mẹ́wàá rẹ̀ ti ṣẹlẹ̀ before. Ẹ wọ́n máa ń kéwú dáadáa tí bá wọ ọ̀rọ̀ Fatima lọ. Wàláì àwọn adájọ́ ń kírun á sì lọ tara wa. Ìlọrin pẹ̀lú bí ìbínú náà ń pa àwọn ọ̀sẹ̀. Ànábi ti kílíà nínú.
Sallallahu alayhi wa sallam.
Lìṣe ẹ̀yìn khasasiyẹ lìṣe ẹ̀yìn asasiyẹ wẹ́n o mo ti lọ Ali òun ló bá fún Muhammad. Ànábi àná sara rẹ̀ fún àlí bí a òjíṣẹ́ ni mí. Ali sì tó wá nígbà náà ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Awwalu man amana bi rasulillah sallallahu alaihi wasallam huwa Ali ibn Abi Talib. Àbúrò rẹ̀ ni náà ara alẹ́ yìí sábà gbà nǹkan lọ́wọ́ yẹn. Gbogbo ara àdó yìí ni àwọn bára alẹ́ wa ṣe ṣe sí wa. Ta ló kí ọ̀rẹ́ yẹn nílé yìí tó bọ́tẹ́ kí ọ̀tà? Àdúgbò bàbá mi Muhammad. Àdúgbò tó wá kọ́ lọ́kọ́ pé òun yá lọ taka lọ sọ fún ayé pé ànábì ni ọ. Ànábì ní sẹ́kùn ní nàwa kó mbẹ. Ó ní à wọ́n wọ́n rí àwọn alábàá fẹ́ràn dínà yá sọ ká fẹ́ jẹun gbogbo wa ká tó wọn jọ. Àdúgbò kọ́ Muhammad ní ọgbọ́n yẹn.
Sallallahu alayhi
Wọ́n lè dé ta àlísà ìlú bí àdìdé sọ fún ọ pé ànábì ni ọ. Ó sì dìde. Ó ní yá máa ṣẹlẹ̀ Quraysh inni rasulullahi ilaykum. Wa qama ahadun minhum olórí ikú kankan ẹ̀mọ̀ yẹn. Àbúrò àbí ọlọ́wọ̀n ní múnú wa. Ó ní tábà lága yà Muhammad. Kán tí ànábì bá máa yà yí tẹ̀tẹ̀lẹ̀ ikú ó gbà fún un yóò máa yí ẹ̀ nígbà tó rẹ̀ ń tó àtàkẹ́. Sẹ́yìn bí àdìsẹ́ gbọ́ pé ànábì ni ànábì lẹ́nu ànábì náà ni àwọn àbú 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 èrè náà gbọ́. Kátó àtàkẹ́ ok ó wá gbé ọmọ rẹ̀ fún àbúrò ẹ̀ tó kó fẹ́. Ó lè kílẹ̀ rẹ̀ wáyé tí obìnrin ò ní dá sọ̀rọ̀ lé no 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 no. Tó bá yẹ kó wọn náà tó jọ́kùnrin kan ní ọlọ́mọdé lóbìnrin káwọn á yọ ọ́ dìgbì jìgá lè bá rẹ̀ pé nígbà tó jóbìnrin no ní ẹ̀ bá nílé ọkọ. Mo kí sẹ́yìnà àti gbogbo ọmọ àbálọ́bìnrin, mo kí ẹkú àmójútó lè bàbá yín níbi táwa yìí. Ó ní pàtẹ́ ẹ̀kọ́ mbẹ́. Ẹ lè má lè sọ kankan ní ojú agbo nítorí pé wọ́n mọ̀ lókè à kí tóbi lé ní ọ̀rọ̀ pé yóò sì máa sọ̀rọ̀ sí ayé. Ṣùgbọ́n tó bá dójú ẹ̀ tán, obìnrin lóògùn mọ̀nà. Aisha ó lóògùn mọ̀nà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó níbi tí àyè ọkùnrin mọ nínú ayé bẹ́ẹ̀ pé tó bá wà níbi kan obìnrin ló gbà. Sára rẹ̀ tó mọ́. Ó tí ì rí sí obìnrin rí àyè. Wá bí wa. Àwa rí sí obìnrin. Bẹ́ẹ̀ ni ṣé bá ṣe bá káàkiri yìí, ó wá dé bí ọkùnrin nìkan ní ń gbé wa, obìnrin ò fọwọ́ kún wa, irọ́ ni o. Ẹlòmíì wá kàdé wa mí láti fi kara wa la ó ń kú bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ẹnìkan sì ní fọlá lọ́wọ́ yìí. Tàbárù ká ni o, òdà àtọ́ bí ògùn ló mú wa gbọ́. Kó o lè mọ̀ kí àwọn àti fi wí.
لقد شهد الرحمن في قوله بها أكرمكم الله.
Fẹ́ sọ̀rọ̀ ni mo ti yán nǹkan tí mo fẹ́ yán.
Ìtí mo gbọ́ kí n tó wọnú ọ̀rọ̀ lé yín wá, tájẹ́ ń jọ lé wa, òun ni pé ẹbí àwọn bàbá káwọn àdìgbà tá yìí kó ráyè sí ìláfà rẹ̀. Nígbà tí mo wọlé tẹ́ mo wá ní pé kò rí bẹ́ẹ̀. Ṣèyítánì ṣe nǹkan kan láàrin yẹn because tẹ́ ẹ bá rí àlífà iṣu máa wí kò ní jọ tó gbóná. Ọ̀dà ẹja parí ẹ̀ yóò di tìkọ̀. Ẹ gẹ́tì ẹ gẹ́rọ òkèlè yóò lé àsìkí. Ìtẹ́mi gbọ́ ni pé ẹ bẹ àwọn ọmọ ṣẹ́ àsákì kán fún àlífà láàyè múra ìṣàyè ẹ̀. Òun mo fi bẹ̀ yín jọ ní o pé àní àtàkì yín a máa dọ̀bálẹ̀ fún yín ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín náà nínú yín náà bàbá wa lọ́lẹ́bù ní sáyésáyé ni wọ́n. Ọlọ́run fi nǹkan méjì sínú ayé tiwọn, ó fún wọn ní ọ̀run, ó fún wọn láyé. Sẹ́nu wọn láwọn àpàlà pé ọ̀nàlẹ́bù bóyá ọ̀rọ̀ yẹn fílẹ̀ ṣe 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 ṣe. No, àwọn jìbáàlù gbogbo ọmọ bàbá wọ́n múlò jìbáàlù. Àfi ká bẹ̀ àwa ti ṣe tiwa, á ti tún máa ṣe é lọ. Tó bá padà parí tọ́ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ nù, tó bá tún parí tọ́ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ nù. Ṣùgbọ́n màá fún àwọn àlífà ní mẹ́sẹ̀gì, màá tún padà fún mẹ́sẹ̀gì wọn gan láàrin mi àti wọn. Kọ́mọ̀jẹ̀ ká yóò máa kọrin pé ìsámáàlì kún lọ́múyàkún sáhìbà fàdáwù fàdáwùlàtú sáhìbà. Ìsámáàlì kún lọ́múyàkún sáhìbà fàdáwù fàdáwùlàtú sáhìbà. Téèyàn bá ṣàgbákò gọ́ọ̀mẹ̀ntì ìlú tí ó sọ̀rọ̀ kò lè sọ̀rọ̀ ó yà. Wọ́n padà kọ́ni pé dáhùn ẹ̀fí ilẹ̀ o, ẹjọ́ máa lọ lọ bẹ́ẹ̀ fàdáwùlàtú sáhìbà. Tó bá yá ìgbà tó padà tán. Kò dá kankan irú ẹ̀ fún wa nulẹ̀ yìí. Torí kò sí tó gùngùngùn tí èèkàn là já. Kò sí gbogbo òru yóò padà mọ́lẹ̀. Òun ní nísìn àti ń lọ bàbá yìí nísìn. Gbogbo ọ̀sán náà yóò padà tán. Ìtọ́ dáa fún ọmọ òun ni kó jẹ̀gbin nítorí bàbá ẹ̀ ní àwọn aṣọ ìmọ̀ṣẹ́ kí mo wí.
Ìta wá sí là ń ṣe yìí, ìtọ́ dáa fún ọmọ ni kó jẹ̀bi nítorí bàbá ẹ̀.
Ọmọ tí ò bá lè jẹ̀gbin nítorí kí ọ̀rọ̀ bàbá rẹ̀ lè máa tò lẹ́yìn rẹ̀ kì í sọmọ lẹ́yìn ọmọ lójú nìkan. Ọmọ lójú ó dà kéèyàn jẹ ọmọ lẹ́yìn ló dà kéèyàn jẹ jù. Èèyàn lè da dáadáa gan kí bàbá rẹ̀ tún fún ládùúgbà ó wù kí bàbá rẹ̀ kú láyé tán kó tún máa dá báwọn lọ lẹ́yìn rẹ̀. Kínní wọ́n ṣe wàhálà kọjọ ni o. Ẹ lọ káàkiri àwọn àyà àwọn sùúrù bó ṣe rí kọ́ ni o, bó ṣe rí kọ́ ni o. Iṣẹ́ wàhálà àwọn lábẹ́ iṣẹ́ wù wọn lábẹ́ àpá wọn lọ́lọ́run sọ lẹ́sẹ̀ rẹ̀. Tẹ́ bá lọ wọlé wúlera yín lórí táwọn kìíní bá lọ ó tán náà nù. Àtẹ̀kẹ́ bá ẹ̀ tọ̀rọ̀ tún sẹ́mu látẹ̀yìn àdúrà àwọn ọ̀tá bàbá ọgbà lórí wa nù. Ọlọ́run sì ní gbọ̀dá yín láyé.
Amina.
Ẹ jẹ́ jọ Nabi Kayode Ibrahim, Sheikh Ibrahim, ẹ bá wí ni.
Ìyá sọ́dí Allah ta'ala ni.
A lè máa sọ̀rọ̀ ànábì kó má débi ọ̀rọ̀ Sheikh Ibrahim. Tí wọ́n sọ̀rọ̀ Sheikh Ibrahim, á jẹ́ sí ọ̀rọ̀ ànábì. Ẹ bá ní ẹ nígbà tó wá débẹ̀ wọ́n wá ní ànábì gangan Ibrahim lẹ́yìn no. A máa sọ̀rọ̀ Sheikh Ibrahim torí pé ẹ̀sìn bí kú ọ̀rọ̀ Sheikh Ibrahim ara ànábì náà ló wà. Sheikh Ibrahim gbogbo tó délẹ̀ lónìí Ọlọ́run ní kó dà yìí. Kò rọ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n yẹpẹrẹ wọn, wọ́n yà wọn lásán. Àwọn náà kọ́ lónìí. Wọ́n sàkú dìdìdì jihara. Akharajuni min Makkah. Ǹjẹ́ wọ́n gbé kékeré nu wọn kásẹ̀ fún ẹ̀yẹ àbí fún òyìnbí abẹ́rẹ́ ní atọ́kùn ìkànnì bẹ́ẹ̀ wọ́n á jẹ́ ìdílé kẹtẹ. The message araza. Ah, eléyìí ìbànújẹ́ gidi ni tí ò yẹ kí èèyàn ló jẹjẹ. Ṣùgbọ́n ẹni tó ní gbogbo ẹ̀ àlífà ni. Kàwé bẹ́ẹ̀ nílé.
Nílé.
Kó Rí bẹ́ẹ̀ lájọ.
Lájò.
Ọ̀rọ̀ ọmọ yẹn ní ti sọ́lá.
Kọ̀rọ̀ máa yẹ ní ti Ṣọlá.
Ìta àbánilẹ̀ sọ, Ọlọ́run ò ní dání. Ọ̀rọ̀ tí ọba lè jáde jáde kò ní ọ̀rọ̀ yẹn ò ní sínú ayé. Nítorí pé gbogbo tá a jọ ń ṣe yìí, àjọ ń kalẹ̀ mọ́ ọ̀rọ̀ kálukú wa náà kalẹ̀ ni. Ọba ti ṣe ilé ẹnìkan, wọ́n ṣe ilé rẹ̀. Àbẹ́rẹ́ rí aago 2 wà wà lójú kan. Àwọn kan náà ṣe mẹ́múlẹ̀ pọ̀ ní.
أكرمكم الله.
Eléyìí ẹ̀sìn, eléyìí ẹ̀sìn ni, ẹ̀sìn ni eléyìí. Ẹ̀gẹ́ wọ́n lè ti ka ọjọ́ nítorí wọ́n ti fún yẹn ní ọ̀rẹ́ ìlàfà ló ti ka ọjọ́ fún. Kò sí bí gọ́ọ̀mẹ̀ntì tẹ̀lé lọ́jọ́ lọ́jọ́ yóò padà kó lẹ̀, wọ́n bá ti kó lẹ̀ tó ọ̀tọ̀. Sọ wá dàgbà wọn ní láyé bàbá àná gbogbo ẹ̀gbọ́n náà, alihamudulilayi, lónìí ó wà ń rọ̀ báyìí. Ó dáa torí kí mo ké omi bí ń sàn lọ bẹ̀rù tí bẹ̀rù náà ń sàn wá bí. Àwọn táwọn ẹjọ́ kò yìí náà, àwọn táwọn à ń bẹ̀rù náà, àwọn táwọn à ń bẹ̀rù wọ́n wà ń bí, àwọn táwọn à ń bí wọ́n wà ń bẹ̀rù. Ibi èdè ẹ̀sìn ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ kíní yìí ń gbọ́rọ̀ débẹ̀ o. Ẹ àwọn the worst part, àwọn táwọn à ń bẹ̀rù ibi ìná ń dẹ́tí sí.
أكرمكم الله.
Irú bí iná ti mọ ẹni tó lọ sọ̀rọ̀, ibi iná ń pè ní Badlaman, kí mo pè é?
Badlaman.
Badlaman náà níbí ojú ọ̀rọ̀ gàgàgàgà gbogbo ẹni tó wá síbi tí wọ́n ń dọ̀jọ̀ tí ń dọ̀jọ̀ tí ń dọ̀jọ̀ lẹ́sàbí lọ súlẹ̀. Gbogbo òtíyà tí bàbá ọgbẹ́ ń ránṣẹ́ nínú ayé ìkọ́ ọ̀rọ̀ tó lè pa àyàn kẹ́yọ̀ tí wọ́n sìn tí wọ́n wà nísàlẹ̀ kò ní bá àwa ti sọ. Ọ̀rọ̀ tí ó pa èèyàn tí ò ní ní dọ́kì wọ́n tún lọ́kẹ́ fún sọ́dà wọ́n wà lẹ́nu sàlẹ̀ wò níbà àwa ti sọ. Ayé ìkọ́ ó ti kọjá tó yẹ kí kọ́kẹ́ tún kàn ṣe ọ̀gá ni wọ́n bẹ̀. Wọ́n láwọn mo lè dẹrú, mo lè pẹ́lú àmì ní ẹrú fún ẹni tí mo jù lọ nítorí ìpínlẹ̀ sọ pé ó dára, ó ti tán. Àwọn tí tiwa o tẹ bá gbọ́ fine bọ̀ wọ́n á rí pé kò sí kankan láwọn àwọn tó jẹ́ ọmọ tó kù tó le gbogbo wọn kódà tí wọ́n bá ṣe tán sí fún ọkọ àwọn lọ́bẹ̀. Ọ̀gá àbá àyíkọ́ tí fún láyé kan wá. Ìtawà gbọ́ bí fọ́ òun mo fi sọ̀rọ̀ ní àgùdà lọ́la fún àwọn àgbà ṣìkà Abdullahi alágùdà ọlọ́jẹ́ ká rí ní fẹ́.
Amina.
Àtọ́jú ọ̀rọ̀ tí nǹkan wọn rí bẹ́ẹ̀ nǹkan wọ́n ti ń pè ní ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀. Ọgbà wọn tiẹ̀ láti ṣe àgbákò iṣẹ́ pé kó má bàa rí báyìí. Àmọ́ kò da kọ́lọ̀ ń dáwọ́ ẹjọ́ ìlé bàbá lórí. Torí wọn ò ṣe Ọlọ́run, wọn ò lè ṣẹṣẹ́ wọn. No. Ah. Ṣe é pé ìkìlọ̀ kan bẹ́ẹ̀ bí kéèyàn dájọ́ lẹ́kọ̀ọ́ mọ́ nìjọ. Ìwọ́n tó gbá Ọlọ́run pé kó kún ọ, kí ló pọ̀ lé rẹ tọ́lọ́run ò fún ọ, bóyá irú nǹkan báyìí ní bẹ́ẹ̀ kan náà kádàrá rẹ. Ọlọ́run ní mímí fún ọ níjọ o, torí wọn ní wọ́n ra wọn yé o. Ẹni tó fẹ́ yàwó tí kò ń bí obìnrin jọ tó jẹ́ àfáàgbà ńláńlá, àkọ́bí rẹ̀ obìnrin, àtẹ̀lé obìnrin, àtẹ̀lé obìnrin, gbogbo wọn 31, gbogbo wọn yẹ obìnrin gbogbo wọn. Ọlọ́run ní ìní fún ọ lájìbá torí wọ́n ní wọ́n ra wọn yẹ. Ìkímọ̀ tí ń bẹ́ ń bí kéèyàn máa ń ní àwọn nígbà míì òun ni ó. Ó wà lọ ìyá ẹnìkan wá nínú àwọn mùrídìí nípa àwọn ọmọ yẹn lọ́wọ́. Ìkímọ̀ yẹn ni ó wọ́n tó níjọ ń bí tó sì béèrè lọ́wọ́ fún ọ. Bóyá irú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé tá a bá fún ọ níjọ àkọ́bí rẹ̀ yìí àtẹlẹ́ yìí wọ́n dà kẹrẹ rú o. Wọ́n tó wájọ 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 gbogbo kẹló sà ọlọ́wọ́ fún ọ níjọ. Bóyá ń tí mẹ́mẹ́ ni o. Ẹlòmíì sì fi yóò bímọ ọkùnrin méjì, obìnrin méje, àwọn ọkùnrin méjì wọ́n kú lójú ẹ̀mí. Wọ́n tó bá nílò ẹ̀mí Gbogbo ọmọ rẹ, omi gbogbo wọn, ìyàwó rẹ sì ní àákìrà wọn náà àákìrù kíní rẹ gan wọn fà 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 kò sí má má bàánú jẹ́ o. Ó lè jẹ́ pé irú àwọn hítọ̀ yìí ló wà nílẹ̀ fún ẹ. Ọlọ́run ní mi ò ní jẹ́ kí nǹkan kan sẹ́yìn rẹ o, torí wọ́n wà rò pé àrè mi àti ọ̀dà. Gbogbo ọmọ tí bá ń bẹ́ẹ̀ mi irú nǹkan báyìí, ó ń jẹ́ káwọn èèyàn máa ó mú fún ẹ ní bad impression. Àwọn èèyàn máa rò pé àárín Ọlọ́run àti bàbá wa àgbà, bàbá wa àgbà wà lẹ́lẹ́kọ̀ọ́ bí àbí kò dáa. Ìgbà tí mo délé nísìnyí, mo ní ha àwọn yìí tóbi o. Wọ́n ní sẹ́sìkìrì lè àkàbàrà kọ́bílà lè kọ́ yìí fọlọ́mù takẹ́yìn sọ́kẹ́rẹ́ lè àbàrà lè hùwù. Bá a ṣe ń gbọ́ pé wọ́n tó tẹ́lẹ̀ alójú bẹ̀rù tí a bá ti nírú eléyìí nílẹ̀ Yorùbá yìí, ọlá ṣé Ibrahim dà kọ́ tiwọn, eléyìí sọlá tiwọn, ṣé Ibrahim ló kún wọn.
Radiyallahu ta'ala anhu.
Ẹ wá já kó sàlẹ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kódà lógun lógun, ànábì sọ̀tọ́lẹ̀ pé kódà tó bá dogun gan, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí lógun. Ànábì ni ẹ má kọ́mọdé alimuhasiru ẹ tẹ́ dẹ̀ mọ́lẹ̀ báyìí, ẹ má pa. Etí wọn gbé àdúrà síbẹ̀ sí òun ní ayé kó máa láàánú gbogbo àwọn ọmọ ìyá, láàánú gbogbo ẹbí, láàánú ọba kan, láàánú àwọn ọmọ kékèké tí wọ́n fi lẹ̀, àwọn ọmọ tẹ́lẹ̀ pé bíi secondary school ló fẹ́ wọ̀ tí wọ́n fi kú, àwọn ẹni kó kúlẹ̀ yà kí sí ọ̀rọ̀ òde, ọ̀rọ̀ adìyẹ kọ́, ọ̀rọ̀ wọn kìíní kọ́, ọ̀rọ̀ èmi ní kíní kan kọ́ ní tí wọ́n fi lẹ̀. Ẹ̀ tó bá ń pè ní bàbá, àwọn ojúṣe bàbá tó bá kóhùn dáná ìdáná àwọn ọmọ àdúgbò máa rí gbogbo àwọn àtẹ̀lé rẹ̀ bí ọmọ rẹ̀ ni. Ẹ má jẹ́ kí ọmọ yẹn ní kò sí tó lè ṣe fún wọn tó lè bí. Àlìkílà ọ̀kọ́là wọ́n ní ẹni tó bá ń fẹ́ kó wọn ní ìkúlẹ̀ rere kó méjì kó omi kílà ọ̀kọ́là lọ́mi lóhùn ọ̀gbẹ́ nìyí.
Akíbáwò náàsì mọ́ní tàlásẹ̀ ní kílà wà ní kọ́lá torí kọ́.
Wọ́n ní akpẹ́wò nurse ẹni tí ò dalé yẹn mọ́ni takasa ní kílà ọ̀kọ́là torí kọ́ ẹni tó láì bí àkọ́kọ́ pé wọ́n wí wọ́n pé wọ́n tún ní kíní kan, wọ́n tún ní kíní kan, ẹ̀ bẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ nǹkan ò ní tó. Mo kí sáyidá ẹsẹ Adékílékún Sọfíà Amira wà ń bí àjọ wà ń bí náà ni. Nígbà tí mo ti kí ìyá wa rẹ̀ tán, ó yẹ kí n kí ẹ̀mú náà. Ọlọ́run gbàdúrà rẹ̀ gan ní gbọ́dọ̀ fi ìjọbìnrin yẹn jẹ. Sáyidá Sọfíà Adékílékún, barakallahu fiki.
Àmín.
Ẹni tí ó bá mú kílà kọ́là ní ojú ọ̀nà, wàláì tàláì, wàláì tàláì, ó ṣeé ṣe kí nǹkan má tó mọ́ lọ́wọ́.
Ẹni tó bá mú kí náà kọ́là lójú ọ̀nà, ó ṣeé ṣe kí nǹkan má tó mọ́ lọ́wọ́.
Ẹnì kẹ́yìn tí sọ̀rọ̀ gan, mo kàn bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ tí wọ́n sọ ni because mo láti tún ọ̀rọ̀ yẹn ṣe torí mo ti rú nǹkan lẹ́yìn lórí níbi àgbékalẹ̀ mi lágùdà. Èmi náà mo sọ níjọ́ òní pẹ̀lú tí mo gbọ́ pé ẹja bẹ anybody ni a bá ti tọ̀wọ́lẹ̀ fún wa, ó tán náà nù. Mo sì mọ̀ pé wọn ò ní ìrọ̀lẹ́ fẹ́ tó bá jẹ́ wọn lúwàbí kó má gbọ́ àfẹni tó bá jẹ́ kí irú mi dọ̀bálẹ̀ ó jìnnà. Bàtà ń kéwú lọ́wọ́ mo ti ṣe gbẹ̀yìn. Nǹkan bí bẹ́ẹ̀ bí bàbá going to 40 years nísìnyí. Ilé dọ̀bálẹ̀ fún yàn, ta ní dọ̀bálẹ̀ fún? Bí àtàtà lárú ní ẹni tá a bá kúlẹ̀ fún tí o bá yẹ tètè wá dìde nǹkan ṣe o. Bí a kúlẹ̀ fún ọ gan, ó yẹ kó wá dìde pé ah ẹ̀ka tábà lọlẹ̀ fún ọ. Tó o bá tètè gbà ń ta torí ẹ̀ lọlẹ̀ fún ọ, gbogbo ohun tó yọ lọlẹ̀ lọ.
Ìjọba.
Ọdún yìí ló di 39 years tí mo ti sọ̀rọ̀ káàkiri ayé báyìí. Tí àwọn tá a jọ bẹ̀rẹ̀ ẹlòmíì ti kú. Àwọn kan ò kú, wọ́n wà ń pamọ́ ayé. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nítorí wọ́n ti pẹ́ ní báyìí náà yóò ti di nǹkan náà. Ẹni tá bá bẹ̀ tí ò bá gbọ́, tá bá pàtì, Ọlọ́run àyẹ̀jú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀gbẹ́ni.
Akíbáwò náà sì máa ní tàlásà lìkìlà wà ní kọ́lá torí kan ìdí òbí.
Ẹni wàá ti sùn láàyè ìwé ẹni yẹn mìdíyàwó líbìrì sọ́tì yìí àtà yìí sàfà àtàbàtútù àtàbàlẹ̀ kọ́dàrà á ti sùn láàyè ẹni tí kò píkì tí wọ́n torí ẹ̀ ní kó wájú kò lórí àga mìdíyàwó líbìrì sọ́tì yìí is wasting his time. Ago tí ń lù lọ àtà yìí sàfà àtàbàtútù àtàbàlẹ̀ kọ́dàrà ago tí ń lù lọ wọ́n bọ̀dà lu ago lọ́lẹ́ o gbọ̀ngàn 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 so closing time. Wọ́n gba àwọn scorer, àwọn striker tó bá dé fídì báyìí, wọn ò ní máa ṣe ìfọ́nà wa, wọ́n máa gbé bọ́ọ̀lù lọ sójú nẹ́ẹ̀tì. Wọ́n mọ̀ pé wọ́n ti
90 plus.
Apẹ́nisì wọ́n ṣe é lórí fídì kúnná alamẹ́yìndá bọ́ọ̀lù báyìí tí wọ́n ń pa látọ̀gbẹ́ báyìí látọ̀gbẹ́
Ìjọba.
tí bọ̀ rẹ̀ wọ́n á pàṣẹ tán sọ́gbẹ́sẹ̀ ọ̀gá ṣiṣẹ́ eré ya.
Ìyá.
Kọ́lá gbà mí, passing is wasting time. Láti ojú ilé àwọn tó ti gbà bọ́ọ̀lù, ojú ilé yìí yẹ̀wò.
Ìjọba.
Wọ́n gbà wò sọ́ọ́rí bẹ́ẹ̀ sọ́ọ́ yìí wọ́n sọ
Fíw.
yóò kàn goal. Tó bá fi lè rátà ìmúláre zama likun lam yakun sáhìbà ọ̀dáwù ọ̀dáwù látún sáhìbà. Ànábì wa sọ nǹkan mẹ́fà kan méje kan, kódà onítọ̀ọ́gùn bá lé àgbọ̀dọ̀ láàánú lẹ́nu lóhùn.
لا تقتل الأطفال.
Ó ní ẹ má pa ọmọdé lógun, ẹ má pa ọmọdé lógun. Àwọn tó ń béèrè pé irú èèyàn wo lànàbí wa, ànábì ní àwọn ọmọ kéékèèké tí wọ́n dá ọmọ kèfèrí, wọ́n jẹ́ ọmọ ọ̀tá, tẹ́ ẹ bá pàdé wọn lógun, ẹ má pa wọn. Sanabi ọ̀dà àgbà tàbí ló wà fún.
ولا تقتل امرأة.
Wala takitu limura'atan, la takitu limura'atan. Obìnrin tó jẹ́ káfíra, ànábì ní ẹ má pa. Àwọn tó ń béèrè pé irú èèyàn wo lànàbì ẹ ń fi bá ẹ bá gẹ̀gẹ́ bad story ẹ ń gbọ́ ìwé impression, bad qualification. Èmi kà máa ń sọ fún tèmi ní ìwòsàn tó fẹ́ mi.
Ìjọba.
Ẹ ń fi nǹkan tí kò lẹ́nu yẹn ànábì. Ànábì ní ẹ má kọ́ ọmọdé lógun. Ó lọ́ọ́ ìbá àtàkùn ẹ̀fílẹ̀ sí wò lánàá. Ẹni tó bá jẹ́ ẹni tó wà lórí ipò àbí táwọn ẹni ọlọ́run fún kalẹ̀, ó gbọ́dọ̀ láàánú lábẹ́ lóhùn.
لا تقتل كبير السن.
Ànábì ní ẹ má pa kẹbíìrù sínì, àgbàlagbà tí wọn náà máa pèlè yìí tó di bàbá mi tó pàdé ẹ̀ lógun, ẹ̀ gbọ́dọ̀ pa. Kèfèrí ni o, kèfèrí ni o. Ànábì yọ ti àgbàlagbà kalẹ̀ níbi ọ̀rọ̀ ìjà. Tẹ bá pàdé lójú ogun tó bá gbàgbà pàdé á tẹ́lẹ̀ bá fún un wọn tó ń bá sára dà bọ̀ sàbí àgbà mi ìyàwó yìí bẹ́ẹ̀ ṣe bọ̀wọ̀ rẹ̀ wọ́n ní bọ̀wọ̀ yín kò ní wọ̀ ẹ̀kọ́. Ànábì sì ní ká bọ̀wọ̀ fún àgbàlagbà dábìlẹ̀
لا تقتل شخص مريض.
Ẹ má pa ẹni tí ń sàárẹ̀. Ẹ kógun dé àdúgbò wọn, ẹ wá bá a lórí bẹ́ẹ̀dì. Kèfèrí sì ní ànábì lè má pa. Èyí tá à ń fi nǹkan tí ò lẹ́rù yẹn lẹ́nu Muhammad.
Allahu alayhi wa
Òun lẹ́ ń gbọ́ yẹn o. Torí èyí tá a lọ́dẹ̀ tó ń lọ́gà kọ́ra àwọn kẹfà ànábì ní mòlúdi àti sọ́wọ́ dábìlẹ̀ o.
لا تقتل من هو محاذر.
Alimuasiru, ànábì ní ẹni tẹ́ ẹ bá tí wọ́n dè mọ́lẹ̀, wọ́n dè lókun, wọ́n dè lọ́rùn, ọwọ́ ajá kèfèrí. Bẹ́ẹ̀ ṣe rí ìwùsàn pé òun gẹ́gẹ́ ti kú kalẹ̀ tẹ́lẹ̀. Ànábì ní ẹ fi ẹ̀ pẹ́tọ̀ máa ní máa gbé ní ọdún ìsìnkú kan fún èyí pa ọ́. Wọ́n ti dè é kalẹ̀ síbi kan, ẹ kàn bá a tán dè ní. Ànábì ní ẹ má pa ẹ tá bá dè.
لا تقتل الذي يرهب منك.
Lẹ́ẹ̀dákìtúlẹ̀ alẹ́bí yẹn lọ́hàbọ̀ àǹkà ẹn tó ń lé lọ tẹ́jọ pàdé wọ́n tẹ̀ wọ́n láwọn níbí rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní họ lọ. Ànábì ní ẹ má lè ẹ má pa ẹ tó sá fún yín. Ẹ yóò bá ẹ Muhammad. Ànábì ní ẹ má pa ẹ tó sá fún yín. Wọ́n náà má gbé ọ̀sùn làkàyè rẹ̀. Àwọn tó náà má pa yín náà, àwọn náà fẹ́ pa wá ní o. Ànábì wa ní tàbá bá ń kọ́líṣọ̀ yẹn káwọn tẹ̀lé ní o káwọn pa wọn.
لا تقتل الحيوان للآكل.
Ànábì ní ẹ má pa ẹran dábàá, ẹ má pa wọn pé olórí burúkú wọn, àwọn ẹran tó sì ní ẹ máa fún wọn pọ̀ wọ́n sì bẹ̀ ilá ilẹ̀ akíní. Àbí tó bá yẹ pé ẹ bẹ́ pa ẹran torí pé ẹ bẹ́ jẹ, ẹ má pa torí pé yàn àtẹnudọ́ rẹ̀ jẹ́ kí ni o ẹjọ́ ń jà.
كن لطيفا مع العسير.
Kún láti bàbá àlẹ́ àṣírí. Ànábì ní tẹ́ bá dógun, àwọn àṣírù, àwọn ẹrú tẹ́ ẹ mú lẹ́rú, kún láti bàbá bí ẹ láàánú wọn torí pé kánná lágbára ni àwọn náà wà tàkì, ṣùgbọ́n ẹrú ni wọn, ẹ fi ọlá kún wọn jẹ́rú, ẹ fi wò wọn. Kún láti bàbí ẹ ṣàánú wọn bá nàbì tìrí nù. Àwọn táwọn ròyìn ànábì ní bad news, ẹ kàn fẹ́ wọn ní ẹni tí ó kò ní jẹ́ kò ní kọ́mọ́ lórí ṣe kọ́. Ànábì ẹsẹ̀ fídíò báyìí, ànábì ẹsẹ̀ wọnáìsà, gbogbo ìyàwó tí ànábì fẹ́, kódà èyí tá ìgbéga àti gbé ànábì fẹ́ ọmọ rẹ̀, ó fẹ́ ìyàwó ọmọ rẹ̀, kódà ànábì ọ̀fẹ́ fẹ́, Ọlọ́run ló pàṣẹ ó tó bẹ́ẹ̀. Kódà Zainabu yẹn tí ànábì fẹ́ yìí tó yàwó Zainabu yẹn ní máa fi kíní ẹ̀ fà lónìí, Ọlọ́run ló pa á láti kó Fèmí láti sánmà. Kàkà àwọn obìnrin, àwọn orogún, wọ́n máa ń fi nǹkan kan ṣe fáàrí ara wọn. Zainabu tó bá ṣe fáàrí, máa ṣe fáàrí pé Ọlọ́run ló so igi mi fún ànábì, ní máa fi ń gẹ́ ìjà tó kù rẹ̀. Kò lẹ̀ sí dára yìí ṣe ó ṣe ń torí pé àìbá àmọ́ irú ẹ̀ lè padà wáyé sáwà náà tó àwọn òkè bó ní ṣe kí ni sọ fẹ́ ànábì fẹ́ kọlu ń táwọn èèyàn padà kọlu ká lè rí pé tó bá wáyé sáwà náà àwọn yóò ṣe rẹ̀. Ànábì ò gbàyàwó ọmọ rẹ̀, ànábì ò sì kò abuse Aisha. Ìwà ànábì Muhammad mo sọ.
Allahu alayhi wa sallam.
Ẹ̀yin tó bá ń wí ìwà ànábì ó kù sọ́wọ́ yín. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ wẹ́ nísìnyí àwọn ọmọ kí ọba àdìbà nísìnyí torí wọ́n à ń bẹ̀ wọ́n. Kò sáré bá fi dé tó a dà kí orí wa mi kan kí àwọn ará tó tún wa mi kan. Níjọ́ tí mo ti ń di ayé, mo di ayé wọ́n ti máa ń jà nílé àwọn ẹni Ọlọ́run, irú eléyìí lè ní òrírí ní irú eléyìí ní ìrírí. Ẹ wo gbogbo ibi tí ogun ti gbóná yóò gbóná bẹ́ẹ̀ náà, ìyẹn tó bá tóbi náà ní máa ń fì, àmọ́ kò gbọdọ̀ yí báyìí. Ọmọ tó bá láàánú òbí rẹ̀, tó fẹ́ràn òbí ẹ̀, kò ní í gba irú eléyìí láyè fún ṣẹlẹ̀. Àánú làá fi rólé o. Nǹkan tí èyí lè ṣe pé Easter kàtàkùn náà ni wọ́n wí tí wọ́n ní khalifa, khalifa kalimatun allati iza sami'ahu li khalifata labudda an yasta'idha wa yata'awwadha. Ó yẹ kí àlífà fura torí àlífà yẹn ó túmọ̀ pé wọ́n fi ọ̀rọ̀ lé ní wọ́n kọ́ ló ní. Ṣẹ́gẹ́tì tó máa ń pè ní àlífà yẹ kí kí ní í ṣe kalẹ̀ dọ̀la torí tí ẹ̀ bá kàlábà ẹlòmíì ò máa tún fẹ́ ṣàyáhálùfù àlẹ́ yìí wọ́n máa gbé wò ẹ̀wọ̀n bá ti Mákindé ò ti débẹ̀. Mákindé yẹn lé nílé ni o. Ẹ̀yin Ọ̀yọ́ State, mo kì í kó oríire Mákindé tẹ ní. Àwọn nìkan bẹ nítorí tí ń lọ sí ìlú wa nísẹ́yìn lórí ọmọ sẹ́yìn làwọn náà ibẹ̀ láti lọ sí Ìlọrin adájú bẹ ní Ìsẹ́yìn. Àwọn ọ̀nà kan bẹ tí Mákindé ṣe. Ah, mo ní lóun ló ṣàdúró lọ́nà yìí, ó wá kùn lọ́jọ́ lọ́rùn. Ah, àwọn ń tẹ̀lé ya àbá yìí sì ní wọ́n bá ti rí ọ̀nà tó tọ́, á fà á sí ní síbẹ̀, á fà jáde. Kí ni máa fà á?
Fàájà ìjọba.
Ẹ̀rìn wọn á hó níbi eléyìí o. Ẹ̀yin bàbá wa lápapọ̀, èmi ti sọ làjì tẹ̀síìrì náà ìlàjì ni, èmi ti ké làjì ọ̀rọ̀ gángan wà á sọ làjì tó kù.
Oh.
Sẹ́lá àtàwọn mi àyè sí ọ̀tá ẹ̀yin kìíní kejì o, alátúnṣe yìí ni wa.
Wàláhì wọn wọlé kankan bí wọn kó mi kàwọn lọ bẹ̀ wọn náà. Báwo pé ẹ̀yà tó sọ bẹ̀ wọn next year. Àmọ́ next year wọn á ti wá ráńgbà wọn débi. Torí àwa, we are peacemaker. Peacemaker ni wa. Tẹ́mi ó sì fi kú ìdí màá ṣe nù. Barista ọmọ mi bí ó ní máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Máa ṣe rere.
Máa ṣe rere láyé mi, máa ṣe. Ìyá yìí, mo kí ọ, mo kí ọ, ó fẹ́ràn mi gan. Mi ò ní ṣèkà láyé, mi ò ní ṣèkà lọ́run, mi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Wọ́n á ní báyé gbógun ẹ sá máa
Wá rí.
Báyé ń dìtẹ̀ ẹ sá máa Àbọ̀ àfàbọ̀ ó ti dá mi lójú.
Wá rí. Bó ní sẹ́rọ̀ Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ní ọbẹ̀ dára.
Báyé
Gbogbo ẹ̀ sá máa wùwá rí.
Ẹ̀yin ìyá wa, kí n tó sọ̀kalẹ̀ lóṣù kan lónìí, ìtumọ̀ fẹ́ bẹ̀ yìí ní sèmọ̀sẹ̀ lọ́dọ̀ yìí. Wọ́n lọ́dún yá. Mo kí wọ́n lọ́dún yá. Wọ́n lọ́dún yá. Fídíò ńkọ́ ẹ̀yìn tó wọ́n lọ́dún yá. Torí ó ti sáré ní tí wọ́n lè jáde sí fídíò ní sèmọ̀ náà bìkínì. Náà bìkínì. Ẹ̀ máa ṣe rere.
Láyé mi máa ṣe rere. Máa ṣe rere. Láyé mi máa ṣe rere.
Àbọ̀ àfà ó ti dá mi lójú.
Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ní ọ̀la.
Láwọn TV. Ee, báyé
Gbogbo ẹ̀ sá máa wùwá rí.
Alájí wa èyí ńlá, àwọn tó ń ta mọ́tò gidi ni ní Àkàlà ẹ̀ mọ́tò tí èwú kọ́ àwọn eléyìí wọ́n ta ẹ̀wọ́ sàtánù nìyẹn. Ramadan lẹ́sẹ̀ oyún òní ẹ̀ ti ń bọ̀ nù. Bàbá sì ka pílé òkú tó ní àwọn pílé gbogbo Ramadan sì ó ti kú mi ìtẹ̀lẹ̀ ní ẹ̀ka báyìí. Ẹni tí ó wà nù, ẹni tó bá pè mí tí ó pè sàtánù kò tí pè yẹn. No, èmi lọ sí Èkó. No, Èkó bá ti lọ, wọ́n kọ́ ń lọ Ifọ̀, yóò sì tún lọ Ìwó. Bàbá kó mẹ́ta wà lẹ́sẹ̀ kù. Mo fẹ́ lọ síbi àdúrà Rúkàyà tí mo fẹ́ ní kí ẹ bá ń ṣàdúrà fún mi sí. Àmọ́ pẹ̀lú ògbó ọlọ́ọ̀tí bá dé lọ ní ẹ̀pẹ̀lẹ́ ẹ lọ kí sàtàrù kẹlẹ̀ fún wọn ní nǹkan sàrù. Ẹ bá ń ṣe bísí láì kan lọ́la kan gbogbo ẹ ti bẹ́ẹ̀ bí ni wọ́n ké. Mo kí ìyá wa Ọlánìyàs fáǹsì mi ni tọkàtọkà ní máa ń wò mí nílé gan-an àtà tí wọ́n fi bímọ náà fi pèmí wá sí àwọn àti ọkọ wọn Ọlánìyàs ògùn àgbáyé ẹ ní tẹ́lẹ̀ láyé pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ṣàlà lára àwọn kata nínú Islam ẹ níbẹ̀ tẹ ẹ níbẹ̀ tẹ. Ẹ̀yin tẹ́ ẹ ń sọ wọn sí táwọn aráyè táwọn ní sàpọ́ǹtì àwọn ẹgbẹ́ wọn ṣe jù wá lọ ní o gbé bá gbé kí sójú wọn ní yàtì ẹ máa gbé wá sí wọn ní yàtì ẹ máa gbé wá sí. Àwọn ẹ̀sùn wọn ọ̀sán jù wá lọ, ẹ gbádùn wọn gan ju àwa lọ. Ẹ gẹ́ẹ̀tì gbogbo yín pápátá ẹ bá ti lọ fún kọ́lẹ́ mi òun sì ẹ máa rí sí lọ́dọọdún. Ọlọ́dún yàtì nígbà àkẹ́lẹ́ máa ń fún ayé nísì tọ́wọ́ àbí kọ́ sáyé alẹ́ gbogbo ayé gbàgbọ́ máa ní yàtì wá bàbá gbàgbọ́ máa ní yàtì wá. Fáǹsì mi ni ìyàwó ọlọ́dún yàtì ó lẹ́ẹ̀kì púpọ̀. Ọlọ́run dá àwọn rẹ̀ sí.
Àmín.
Ẹ̀yin ìyàwó àtàwájú bí mo kí Ọlọ́run bá ń kí ẹ má bínú mi lè sáyé ẹ̀kọ́ kan ní gbogbo ẹ̀yin ìyá tẹ́wọ́ green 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 àwọn ìyá wa nù lé tọ́jú àwọn bàbá wa ṣẹ́dọ̀sá gbogbo mo kúnlẹ̀ fún tó gbé ìyá wa lè jẹ́. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá sí o, nǹkan kò sí lè bàbá o, ó wà kàǹkì ibi tí ó dàrú náà kò kúrò báyìí, ibi tí wọ́n ò ní rí gbólóhùn àṣọ kò rí báyìí ẹ ní gbólóhùn àṣọ sí kọ́ ẹ báyìí tóbi, báyìí tóbi. Ọlọ́run kò tó kó dàpọ̀ ẹ̀mí àdìfà Ọlọ́run tó kú ẹ bá ń sàmí.
Àmín.
Ẹni ẹ kó o dúró àdìfà mi àbá rí ẹni tí lọ gbàgbé tó tó ẹ bẹ jàdìfà mi ẹ kò sí ẹ̀mí àdìfà Ọlọ́run tó kú ẹ sàmí. Àbẹ́ ń sọ tẹ̀lé ṣebí kódà ní ti àbíbọ̀ ní kíni kódà ní tiwa ẹ̀mí àdìfà Ọlọ́run tó kú ẹ̀rẹ́ ni mo ṣe kíní ẹ̀ ó jura wọn lọ.
Abẹ́rẹ́ eléyìí kan ti fi ó ti fi nǹkan tí ṣẹlẹ̀ hàn. Kọlọ̀kọ̀ nínú sùúrà wa kò rí bẹ́ẹ̀ rí. Ọlọ́run ò ní bẹ́ẹ̀ láíláíláíláí. Kò síbi tí èkó náà tí yóò ṣe ayọyẹ. Ẹlẹ́gùn bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí. Bísímìláì kan kúlọ̀ aláwọ̀ kan fún kàlẹ́ ìjọba. Bísímìláì rahman rahim. Báńkì.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ máa gbé ilé Rasaki kí la rí fi wé.
Ilá ìfiwé.
Ilé lèkùọ́ kí la rí fi jọ.
Ilá ìfijọ́.
Ilé lèkùọ́ ilé ìmọ̀.
Ilé ìmọ̀.
Ilé bàbá wa Káàbà láyé jọ.
Ilé lẹ́kùwọ́ kí lárí fiwé. Ilé lẹ́kùwọ́ kí lárí fijọ́. Ilé lẹ́kùwọ́ ilé ìmọ̀. Ilé